Ìkúnlẹ̀ abiyamọ ni ohun tí àwọn èèyàn ń sọ bí wọ́n ṣe ń fi ojú ṣògbérí ẹkún lórí ikú ọmọdékùnrin kan, ọmọ ọdún 13, Joshua Ìníolúwa Owólabí, tí omíyalé gbé lọ nílùú Ìbàdàn ní ọjọ́ 1 oṣù keje ọdún 2024. Ẹ̀kún omi tó wáyé nílùú Ayédèrè látàrí òjò àrọ̀rọ̀dá alágbára òun mà ló ṣe bẹ́ẹ̀ gbé ọ̀dọ́mọdékùnrin náà lọ tó sì dá ẹ̀mí ọmọ náà légbodò. Ọmọdékùnrin ọ̀hún náà, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ló ń darí bọ̀ láti ilé ẹ̀kọ́ òun àti ọ̀rẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn lójoojúmọ́. Joshua, lẹ́yìn tó bá jáde ilé ẹ̀kọ́ tán ni ó máa kọjá lọ sí ìsọ̀ ìyá rẹ̀ láti lọ bá ìyá òun ṣe káràkátà. Ìyá Joshua ìyẹn arábìnrin Owólabí ní kò bí ju ọmọ méjì láyé lọ́run lọ. Joshua yìí gan ní ìkejì ọmọ tó bí. Joshua Ìníolúwa, gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ṣe máa ń pè é, ló jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń gbáradì láti ṣe ìdánwò oníwèé kẹfà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ní agbègbè Ayédèrè nílùú Ìbàdàn. Ọmọdékùnrin yìí ni òun àti ọ̀rẹ́ rẹ̀ jọ jáde nílé ẹ̀kọ́ tí wọ́n sì ń darí bọ̀ wá sílé kó tóó di wípé ẹsẹ̀ wọn yọ̀ lákòókò tí wọ́n fẹ́ gun pátákó tí wọ́n máa gùn gẹ́gẹ́ bí afárá láti kọjá lójú ọ̀nà kan tí wọ́n máa ń sábà gbà kọjá. Ọjọ́ burúkú èṣù gbomi mu yìí ni òjò alágbára ńlá kan rọ̀ nílùú Ìbàdàn, ìyẹn lọ́jọ́ 1 oṣù keje, léyìí tó jẹ́ pé òjò ọ̀hún náà rọ̀ tí kò sì dá bọ̀rọ̀. Òjò yìí gan ló fa bí omi ṣe yalé tí ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù tí omi sì kún ní gbogbo àwọn ọ̀nà. Nǹkan bíi aago 3 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ àjálù burúkú yìí ló wáyé. Bó tilẹ̀ jẹ́ wípé ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú ẹ̀ tá a láǹfààní láti gbọ́ látẹnu ẹ̀ náà, òun náà ṣàlàyé kíkún lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé. Ó ní àwọn ọmọ méjì tí wọ́n ń pariwo fún ìrànlọ́wọ́ ni òun rí nínú omi níbi tí omi ti ń rù wọ́n lọ, tí òun sì bẹ́ sínú omi náà láti gbìyànjú láti dóòlà wọn. Ó ní òun láǹfààní láti dóòlà ẹnìkan lára wọn, ṣùgbọ́n èkejì ní ipá pin tó sì jẹ́ wípé ọmọ náà bá omi náà lọ títí di àsìkò yìí tí wọn ò sì rí òkú rẹ̀.
Ṣe ń sọ, mo tún ṣe kí ni, mo tún wọnú ẹ̀, mo tún fi ń lé lọ. Ibi tí mo tún lé lọ, mo tún pé mo tún jábọ́ sí inú omi again. Mo tún rò pé odò ńlá ló wà nínú ibẹ̀, kò ń ṣe kékeré. Ibi tí mo tún wá yọrí jáde, mi wá rí orí ẹ̀ mọ́. Mo rò pé orí ọmọ tí mò ń wò, tí mò ń lé lọ, níbo ló wà? Mo kàn ṣe túké ni, mo kàn tún kó sínú omi, mo tún bẹ̀rẹ̀ orí mi pé bóyá màá tiẹ̀ rí ní ọ̀kan kí n wo ibi tí sáìdì ibi tó dé. Mo wá rò pé mi rí ẹni tí mò ń lé, mo kàn yé jọ orí jáde nìyẹn. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọmọdé tí wọ́n wà ńbẹ̀. Mo ní à, mo wà nínú omi, mo ní à, ọmọ tí mò ń lé lọ sáìdì bo gangan ló wà? Lọ́ba láwọn náà rí ara ẹ̀ mọ́, àwọn òrórí ẹ̀ mọ́. Mo wá pà ẹ̀ rórí ẹ̀bí ti báwo? Jẹ́ kémi náà tẹ̀ tún fi fọ́ọ̀sì bí mo ṣe jábọ́ sínú ibi tí mo wà yẹn náà ní sáà ni mo ti ń tiraka láti wẹ̀ láti lọ bá níbi tó wà. Mo wá ṣáà rí pé mi ò gẹ́ẹ̀tì ibi tí ọmọ yìí wà mọ́. Mo wá rí pé ẹ̀mí ọ̀tá tèmi náà tètè fẹ́ pin, kó má dàbí pé ọ̀tá tèmi náà máa lọ. Mo ṣe ṣe kí ni, mo ṣe wà lórí omi nìyẹn pé kí n wá èèyàn tó máa help mi láti bọ́ta.
Ìyá ọmọ náà tó jẹ́ ìyá Joshua níṣe ni ó ń fi ojú ṣògbérí ẹkún tó sì wà nínú ọ̀fọ̀ ńlá. Bákan náà ló mẹ́nubà wípé bàbá àwọn ọmọ yìí ti dá àwọn ọmọ náà sílẹ̀ fún òun láti ìgbà léńjelénje tó sì jẹ́ pé òun lòun ṣe ìyá àti bàbá. Ó tẹ̀síwájú wípé kì í ṣe agbègbè táwọn wà yìí gan ní ibi tí àwọn ń gbé tẹ́lẹ̀. Iná ló ṣọṣẹ́ nílé tí wọ́n ń gbé kó tóó di wípé ẹnìkan fún àwọn níbi táwọn wà lọ́fẹ̀ẹ́ láti máa gbé. Arábìnrin yìí mẹ́nubà wípé ní gbogbo ìgbà tí ọmọ yìí bá ti jáde ilé ẹ̀kọ́ ni ó máa darí wá sí ilé ìtajà òun láti wá bá òun ṣe àwọn iṣẹ́ kéékèèké kí ó sì ràn òun lọ́wọ́. Ó ní àwọn ọmọ méjèèjì yìí ni òun kó kiri láti ìgbà tí òun ti bí wọn. Joshua ọmọ ọdún 13 tí omi dẹ̀mí ẹ̀ légbodò yìí ló jẹ́ àbílẹ̀ kejì nígbà tóun sì ní ẹ̀gbọ́n kan níwájú. Arábìnrin náà mẹ́nubà wípé kòpẹ́kòpẹ́ ni òun ṣẹ̀ṣẹ̀ lọ san owó iléèwé ọmọ náà kó lè ṣe ìdánwò oníwèé kẹfà tí ètò sì ti wà ilé ẹ̀kọ́ tó fẹ́ lọ gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ girama. Ó ní kódà ọmọ náà á máa díjọ́ sọ fún ìyá rẹ̀ wípé iṣẹ́ àwọn tó ń wa ọkọ̀ bàálù, ìyẹn ọkọ̀ òfurufú, òun ni òun yóò ṣe tóun bá dàgbà. Abiyamọ òkú ọ̀rọ̀ ọmọ ló mú arábìnrin náà tó fi wà nínú ọ̀fọ̀ ńlá Tó sì ń sọ àwọn nǹkan bí ẹni wípé ó ti fẹ́ ní àárẹ̀ ọpọlọ. Bó tilẹ̀ jẹ́ wípé a láǹfààní láti gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ní ìwọ̀nba ṣókí, ṣùgbọ́n ṣá, bẹ́yìn náà bá wò ó, ẹ rí wípé iná ńlá lójúbìnrin, ṣùgbọ́n a mọ̀ tí a dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run yóò tu arábìnrin náà nínú. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo bí gbogbo nǹkan ṣe ṣẹlẹ̀ pátá. Àlàyé rèé lẹ́nu ẹni tó dóòlà ọmọ náà àti ìyá ọmọ yìí fúnra rẹ̀ gan pàápàá.
Ọkọ̀ ò yọjú látànà, kò yọjú, ìyà jẹ mí. Joshua, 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 ayé mi o, ayé mi, ọmọ mi dà, bàbá àwọn ọmọ mi, ẹ jọ, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ jẹ́ àlọ́ wa, dáàbì ṣe mí lóògùn ẹ̀ mọ́, ẹ wá lọ bá mi wá, ṣé mi nìkan ni, ogun ipá o, ẹ ṣàánú mi. Ah, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí, ẹ bá mi wà, mi ò rọ́kọ mi, bàbá wọn ti sá lọ látànà, kò yọjú, ẹ bá mi wà, ẹ bá mi wà ọkọ mi. Àyà àtirúkà ẹwò yẹn tó ń jẹ mí. Ọkọ mi ni Joshua, ọkọ mi ni ọmọ ológo ni, ó máa ń sọ ni, ó bá ṣe common entrance, ó bá ṣe common entrance, ọmọ mi ò ní báwọn ṣe common entrance. Àwọn tíṣà wọn ti wá, mo máa ń lọ sí parent meeting, mo máa ń lọ sí pàdé òbí, mo ń tọ́jú wọn, mi ò ń jìyà. Ìdájí ni mò ń jáde, ìsọ tí mo rí wọ́n lé mi, mi ò rówó lé, wọ́n tún gbà mí sọ́dọ̀ mi ibi. Wọ́n ṣàánú mi ni, wọ́n ṣàánú mi níbí ni, wọ́n ṣàánú mi, wọ́n gbowó lé lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ni, wọ́n gbowó lé, wọ́n ṣàánú mi ni, wọ́n ṣàánú mi. Ilé jóná, ilé jóná, mo ní accident. Ah, Olúwa, níbo lójú rẹ wà? Ta ni mo ṣẹ̀? Ọlọ́run àwọn ọlọ́run o. Ah, bàbá mi ò, inú ọ̀wẹ̀ ni mo wà lánàá, mi ò jẹ́ kankan. Ayé mi ni, ọlá mi ni, ọjọ́ ọ̀la mi, kò ní bá wọn ṣe common entrance. Mo fẹ́ bọ́ sí JS1, mo fẹ́ bọ́ sí JS1. Mo lọ sí school wọn last week, mo ti rí orúkọ ẹ̀ nínú àwọn tó máa bá wọn ṣe. Orí fọ́tò wọn gbowó lọ́wọ́ mi ń bì, wọ́n ṣàánú mi ń bì báyìí ni, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n ṣàánú mi ni. Ìgbà tílé mi jóná náà ní kí wọ́n á mọ manage, wọn gbowó, wọ́n ṣàánú mi ìgbàlẹ̀ mi, wọ́n ṣàánú mi. Ọmọ mi ti lọ bí ọmọ mi ti pé 13 years. Ah, ìkejì ni Joshua Owólabí Praise, ìyìn Olúwa, ayé mi, ọlá mi, ọjọ́ ọ̀la mi, ayé mi, ọ̀la mi, ìyá mi tí mo jẹ́, níbo ló wà? Joshua mi dà? Ẹ bá mi wà, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ìgbà tí mi rówó gbalé náà ni wọ́n ràn mí lọ́wọ́ níbí, kì í ṣe pé mo gbalé. Ẹ ṣàánú ayé mi, ìyà ò ní jẹ yín. Gbogbo abiyamọ tó dúró, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní ṣiṣẹ́ lásán, ẹ ní ṣe wàhálà lásán. Ìgbà tí mo tí ẹni àwọn kan wá, wọ́n wá pè mí láti ilé mi ni mo fi ń bọ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Mo ìgbà tó mo ní tó bá ti mo ti kó aṣọ tó máa fi change lọ sí, ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn tó wà níbí tí ń bá wá pé kí ló tó wà bá mi lọ́jà, mo máa ń nà ni. Àwọn tá a jọ ń gbé wọ́n wà níbí báyìí, mo máa ń nà ni pé kí ló wá ṣe ń lé. Mo wá ti kó aṣọ tó fẹ́ wọ̀ lọ, tó fẹ́ wọ̀ tó bá dé, mo ti kó lọ sọ́jà àti bàtà, gbogbo ẹ̀ ni mo kó lọ sọ́jà wípé tó bá dé ó máa fi change, torí mo mọ̀ pé òjò ti máa pa, òtútù ti máa mọ́ ọmọ mi. Kò sóúnjẹ nínú ọmọ mi tó fi kú, ọmọ mi ò já, òtútù mọ́ ọmọ mi tó tún wá wọnú odò, òtútù mọ́ ọmọ mi, ọmọ mi ò jẹun. Èmi náà wà nú àwẹ̀ lánàá, wọ́n tó wá pè mí pé ọmọ mi ti bọ́ sódò, wípé ọmọ mi ti kú.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African Stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.